Going rounds to interview some of those who are partaking in the ongoing maintenance of the Abossey Okai Central Mosque. So one of my sister is behind me. I'm going to ask her how is she feeling? How is she feeling now? Whether being happy or being sad, partaking in the maintenance of the Abossey Okai Central Mosque. So one of my sister is here. Hello, my beautiful lady. Assalamu alaikum. We are from Hausa TV. I want to ask you some one or two things. How are you feeling partaking in the maintenance of the Abossey Okai Central Mosque?
We want to make the mosque to be clean and to well look. If people come, they will know that we are Muslim. We know cleanliness is part of Islam. That's why we are here today, to make the mosque to be neat.
Oh, okay. Thank you very much. Do you hear that? She said cleanliness is part of Islam. Allah Akbar. And I have another beautiful lady here too, Sister Rashida. Oh, I think she's shy from the camera. She don't want to talk. Let me move closer to my brothers over there. Brother Sulaiman. Salam alaikum. I think people are busy sweating up and down. They don't feel like talking. But I know definitely there will be somebody here to help us in the talking. Salam alaikum. My own Hausa friend. This one of my brother, Brother Hakim. I would like to ask him some one or two questions. Brother Hakim, salam alaikum.
Wa alaikum salam.
Please, how are you feeling partaking in the maintenance of Abossey Okai Central Mosque?
Alhamdulillah, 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 Rabbil Alamin. We are really grateful to Allah and those people who dedicate their time to this job for the as a fisabilillah. I say Jazakallah khairan. Alhamdulillah, Alhamdulillah. We are very grateful. Alhamdulillah.
Okay, see, my brother is full of praises to Almighty Allah for giving us the life to be able to partake in this ongoing maintenance of Abossey Okai Central Mosque, which is one of our duty as a Muslim. Together, each and every one of us can do this. You can achieve whatever you want to achieve only if you are together. That's what I mean. Togetherness is what matters most. And there's another brother of mine too, busy, but hello, Alhaji. Hello, Alhaji. Alhaji seems to be more than busy, so I don't want to worry him, Alhaji. I don't want to worry Alhaji. There's another friend of mine here. You could see each and every one of them are very busy, but don't worry, you will not like to worry them. But I see a friend of mine is on a phone call. Definitely he is less busy, so I would like to interview me a little, just 1 minute of his time. Hello, Assalamu alaikum. I think he's a little busy on the phone call. Ibrahim. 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 See, àwọn náà ti wà, wọ́n ti wà very busy gan bí mo ṣe rí wọn yẹn. So Bọ̀dá Sulaimon, wọ́n sì ṣe kọ́ńtọ̀ ni wọn ò ní sálọ. Bọ̀dá Sulaimon, ẹ wá, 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 Bọ̀dá Sule, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, Yorùbá ní ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Just one minute, just one minute, sir.
Ẹ wá, ẹ wá, ẹ wá, nígbà yìí láyè, nígbà yìí láyè púpọ̀, nígbà yìí láyè púpọ̀. Salamu aleykum, Bọ̀dá Sule.
Wa aleykum salam.
Ẹ jọ̀wọ́, a fẹ́ kẹ́ ẹ sọ báwo nínú yín ṣe dùn tó láti máa láti pẹ̀lú àwa tí à ń ṣe iṣẹ́ ní àárọ̀ ní Abossey Okai Central Mosque níbí, tí ó jẹ́ àwọn pé àwọn NASFAT Accra branch ni wọ́n organize ẹ̀.
Inú mi dùn gan torí ẹni tó pè mí lẹ́ẹ̀kan náà tẹnu wà lórí ikọ̀ yẹn, lára àwọn member wa ní Kumasi ni. Ó náà wish láti wà níbàyí ní èní pé, but ó rẹ òun kó òun kàn surprise wa láàárọ̀ yẹn. So inú wa dùn gan láti ṣe iṣẹ́ Ọlọ́run, kọ́lọ́n dẹ̀ jẹ́ ká lè tẹ̀síwájú nípa ẹ̀. Ọlọ́run á fún wa ṣe.
Ṣé ẹ gbọ́, ẹ̀yin tí ẹ wà nílé tó jẹ́ NASFAT Youth Accra ní tí ẹ sì wà nílé, inú èèyàn kan wà láti Kumasi, ó wish láti pẹ̀lú wa láti ṣe iṣẹ́ Ọlọ́run láàárọ̀ yìí, ṣùgbọ́n Ọlọ́run ò yọ̀ǹda fún un. Ìwọ tó Ọlọ́run á yọ̀ǹda fún ẹ nǹkan nítorí owó ò wà láàárọ̀ yìí, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Gbogbo wa náà la nífẹ̀ẹ́ owó, ṣùgbọ́n ládàá Ọlọ́run ju owó lọ. Ládàá Ọlọ́run la fi ń wówó. Tó o bá ní ládàá, ó máa wówó. Ọlọ́run má jẹ́ ká fi owó wa wo àárẹ̀ o. Alihamdulilayi alamin. Ìkan náà brother mi náà wà bẹ́ẹ̀. Brother Ismail, Brother Ismail, Brother Ismail, Brother Ismail, ṣé ẹ ti jẹ àmàlà ìyá Bíb láàárọ̀ yìí? Àmàlà ìyá Bíb, because mo kẹtẹ́ yẹn bá ti jẹ àmàlà ìyá Bíb lẹ́ máa ń ṣiṣẹ́. Salamu aleykum, Ibrahim Ismail. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo rí pé ẹ̀ ń láàgùn gan-an. Ṣé oúnjẹ àgùn oúnjẹ ni àbí àgùn iṣẹ́ oúnjẹ?
Àgùn iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run, kò ń ṣe oúnjẹ. Allahu Akbar. Kí ni ẹ ní fún wa láti sọ láàárọ̀ yìí? Lẹ́fẹ̀ẹ́ ní ẹni fún wa láti ẹ fẹ́ ní
Nǹkan tí mo kàn ní láti sọ fún wa ni pé kí àwa Mùsùlùmí ká jọ torí Ọlọ́run. Ohun tó ń jẹ́ Islam, ó bẹ̀rẹ̀ láti ìmọ́tótó. A máa ń ṣe nǹkan wa tó yẹ pé bóyá a máa fi ń fà sẹ́yìn nínú ẹ̀sìn kejì, nínú ẹ̀sìn àwọn ẹlẹ́sìn wa ìkejì, àwọn Christianity, wọ́n máa ṣe nǹkan wọn máa neat. Environment Mùsùlùmí ó máa dọ̀tí.
Tí kò dẹ̀ yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, because àlùwàlá tá à ń ṣe, ìmọ́tótó ni. Gbogbo nǹkan tá à ń ṣe, ìmọ́tótó ni la fi ń sin Ọlọ́run. Ọlọ́run Ọba sọ pé nala àtọ́ yìí láàbá ò ṣe ya ilà àtọ̀ yìí bá mímọ́ ni òun Ọlọ́run Ọba kò dẹ̀ ní gba nǹkan tí ò mọ́ lọ́wọ́ wa. So àwa NASFAT Youth Accra Branch táwa ṣe eléyìí, kọ́lọ́ọ̀bá kó gbà ní ìbádà fún wa. Gbogbo nǹkan tá à ń fẹ́, tí kálukú wa ń fẹ́, kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Wàlá wàlá quwwata illa billahi al-azim. Islam kó má bàjẹ́, gbogbo ẹgbẹ́ Islam kó máa lọ síwájú. Wàlá wàlá quwwata illa billahi al-azim.
Ok, ẹ ṣe ẹ gbọ́, ṣe ẹ gbọ́? Mi ò fẹ́ ṣe comparison, but òtítọ́ lótìtọ́ máa jẹ́. Lóòótọ́ ni nǹkan tí wọ́n sọ yẹn, bó ṣe rí gẹ́lẹ́ ni wọ́n ṣe sọ yẹn. Ẹ jọ, tó bá ti ń pè wá sí iṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ kó máa yá wa lára. Tó bá jẹ́ ṣé owó ni àti jí débẹ̀, èèyàn mi wà tó bá fún láago 6, aago 10 kò tí ì ní débi. Nítorí Ọlọ́run, tó bá jẹ́ ṣé owó ni àti jí débẹ̀, ẹ má jẹ́ ká máa tẹ̀lé owó, owó, owó nìkan. Tá a bá délé ọ̀dọ̀ Ọlọ́run, ẹ má gbé àti ìdájọ́ ń bọ̀ o. Ọjọ́ ìdájọ́, kí lẹ máa ṣe tó bá tí ẹ bá tiẹ̀ rí nǹkan kan sí? Tọ́lọ́ bá béèrè ìgbà tó lọlé ayé, kí ló fi àsìkò rẹ ṣe? Mo fi ń wówó iná ni owó, owó lẹ́yìn ẹ̀, lẹ́yìn gbogbo owó tá a máa fi wá 6 feet down ni ilẹ̀ ńlẹ̀ àmówó lọ. Ṣùgbọ́n ìwà wa àti ẹ̀sìn wa, eléyìí pẹ́ lára ẹ̀sìn afẹ́ akọ̀, ìmọ́tótó pẹ́ lára ẹ̀sìn, ẹ jẹ́ kó mọ́ wọn lára. Salamu alaykum warahmatulahi ta'ala wa barakatuh.
Ezaina ko ngo ezaina chao.